Ẹ má jẹ́ káwọn Fúlàní yìí fi Iléṣà ṣẹlẹ̀ wọn o. Ọ̀jọ̀gbọ́n Taiwo Ashaolu, olórí ilé ẹ̀kọ́ gíga yunifásitì Iléṣà, ó sọ̀rọ̀ kan jáde lọ́sẹ̀ tó kọjá yìí. Ọ̀rọ̀ náà sì léwu, pàápàá bíjọba àtàwọn èèyàn jàǹkànjàǹkàn ìlú ò bá tètè wo ń ṣe sí i. Ọkùnrin olórí yunifásitì náà láwọn Fúlàní àtàwọn tí wọ́n ń wa góòlù ńlẹ̀ Yorùbá ti gbanú ọgbà yunifásitì àwọn o. Gbogbo ilẹ̀ tó jẹ́ ti yunifásitì náà làwọn Fúlàní onímàálùú ti sọ di ibùgbé àti ibùdó wọn, tí wọ́n ń sin màálùú ńbẹ̀, tí wọ́n ń da màálùú náà kiri àyíká inú igbó yunifásitì náà, tí wọ́n sì ń gbé nínú igbó ńbẹ̀. Bákan náà làwọn awakùsà yìí, àwọn tí wọ́n ń wa góòlù lórí àwọn ilẹ̀ yìí, àwọn náà ti sapá kanlẹ̀ tó jẹ́ ti yunifásitì yìí di tiwọn. Lójoojúmọ́ ni wọ́n ń ṣiṣẹ́ yìí, tí ó sì sẹ́ni tó lè lé wọn nú àwọn olùkọ́ tàbọ̀mọléèwé ńbẹ̀. Dájúdájú, ohun tí ò dára leléyìí. Bẹ́ẹ̀ ni pé kì í ṣe pé kò dáa lásán, ohun tó léwu gbáà ni. Yunifásitì kì í ṣe ilé eré, ilé ẹ̀kọ́ níbi tímọ̀ ti ń jáde ni, orísun ìmọ̀ ni, níbi tí wọ́n ti ń káwọn tí ó torílẹ̀-èdè ṣe, àwọn tí wọ́n ó tàyè ṣe láwọn ẹ̀kọ́ tí ó fi wọ́n mọ̀nà láyé. Kò wá sóhun tó pa wọ́n pọ̀ pẹ̀lú àwọn Fúlàní onímàálùú, pàápàá lásìkò táwọn darandaran ti dọ̀daràn tààrà sí wa lọ́rùn báyìí. Àwọn darandaran yìí ń gbébọn rìn, wọ́n láwọn òǹjò olóró. Púpọ̀ nínú wọn ni wọ́n sì ti yí padà báyìí, tí wọ́n ti dájínigbé, afẹ̀míṣòfò, tí wọn ò sì kọ́ sójú débi pẹ́nikẹ́ni yóò dá wọn mọ̀ láwùjọ. Bọ́rọ̀ bá sì ti dà báyìí, ojú lalákàn fi ń sọ́rí, ó di kí gbogbo ìlú máa wà nù ìfura. Èèyàn wàá gbọ́dọ̀ gbà wọn Fúlàní tí wọ́n ń gbé sùmọ̀mí kiri yìí láàyè láti dúró síbi táwọn ọmọdé àtàwọn ọ̀dọ́ wà àti ibi térò ti pọ̀ bẹ́ẹ̀ yẹn. Aburú ni ó jẹ́ láìpẹ́ rárá. Àbí mélòó mélòó ròyìn tá a ti gbọ́ ń pa àwọn ọmọléèwé tí wọ́n jí kó. Ìyẹn la ò gbọ́dọ̀ ṣe jẹ́ káwọn Fúlàní yìí fi Iléṣà ṣẹlẹ̀ wọn o. Àwọn tí wọ́n sì ń wa góòlù ńlẹ̀ yìí pàápàá, púpọ̀ nù wọn kì í ṣèèyàn dáadáa. Àwọn jàǹdùkú onísùnmọ̀mí làwọn púpọ̀ nù wọn. Bí wọ́n ti ń ṣiṣẹ́ wọn, bẹ́ẹ̀ ni wọ́n mú ọ̀daràn oríṣiríṣiì mọ́. Àwọn náà ń pààyàn, àwọn náà ń balẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni kì í ṣàárín ilẹ̀ tó jẹ́ ti yunifásitì ni wọ́n ó ti máa dágbòlù. Ohun tó wáá ṣẹlẹ̀ tó sì yẹ kíjọba àtàwọn aláṣẹ tètè mọ̀ ni pé díẹ̀díẹ̀ nírú àwọn èèyàn báyìí ó fìdí múlẹ̀ níbi tí wọ́n bá wà, tí wọ́n ó jókòó, tí wọ́n ó gba gbogbo agbègbè tí wọ́n bá wà, tẹ́nikẹ́ni ò sì ní lè lé wọn jáde. Àwọn èèyàn tí wọ́n wà nínú igbó yunifásitì yìí lè rìn wọlé gbé àwọn akẹ́kọ̀ọ́ lóru, wọ́n lè jí wọn gbé, wọ́n lè ṣe wọ́n léṣe. Kódà nú àwọn lébùrà tí wọ́n ń wakùsà, tí wọ́n sì láwọn ohun ìjà olóró bíi bọ́ǹbù àtàwọn nǹkan míì lè ya wọlé ìwé náà lóru láti dáburú wò ó. Bẹ́lẹ̀ yìí bá ṣẹlẹ̀, kékeré kọ́ lohun aburú náà yóò jẹ́. Ìdí sì nìyí tá a ṣe gbọ́dọ̀ fààyè gbarú eléyìí láàrin yunifásitì wa. Bí wọ́n bá ti wọnú igbó báyìí, wọn ì fẹ́ jáde mọ́ o. Bó bá sì jẹ́ láyé àwọn olórí ìjọba bíi Buhari tó ṣẹ̀ṣẹ̀ lọ ni, ẹsẹ̀ òfin ni wọ́n ó máa kóòtì, tí wọ́n láwọn làwọn ní Nàìjíríà, kò sílẹ̀ táwọn ò ti lè da màálùú, tàbí kò ságbègbè táwọn ò ti lè wakùsà, kódà kò jẹ́ inú ààfin àwọn ọba wa. Ohun téyìí túmọ̀ sí ni pé ó máa ń ṣòro láti láwọn ẹ̀yà náà jáde bí wọ́n bá ti gbilẹ̀ síbì kan. Ìdí nìyí táwọn aláṣẹ yunifásitì yóò ṣe gbọ́dọ̀ mọ́rọ̀ yìí ń kékeré. Wọ́n ti ní fẹ́ǹsì làwọn ó kọ́kọ́ ṣe, ṣùgbọ́n gbà lásán ra àwọn èèyàn yìí. Kódà kí wọ́n ṣe fẹ́ǹsì tó ga, àwọn Fúlàní yìí ó ya fẹ́ǹsì náà lulẹ̀ nítorí màálùú wọn. Èyí ló ṣe jẹ́ bí wọ́n ti ń mọ fẹ́ǹsì. Bẹ́ẹ̀ náà wọn ó káwọn agbófinró lọ sí gbogbo agbègbè náà láti lé wọn kúrò ńbẹ̀ pátápátá ni. Bákan náà ni wọn ó jẹ́ káwọn awa góòlù yìí mọ̀ pórí ilẹ̀ yunifásitì ni wọ́n ti ń hùwà pàlàpàlà wọn, kí wọ́n sì láwọn náà dànù. Tàbí kíjọba ìpínlẹ̀ wá wòwe àdéhùn pẹ̀lú àwọn yunifásitì fúnra wọn, kí wọ́n lè mọ àwọn tí wọ́n bá fẹ́ wọbẹ̀, àkókò tí wọ́n fẹ́ débẹ̀ àti bí wọ́n ṣe fẹ́ máa ṣiṣẹ́ wọn. Lójú ẹsẹ̀ ní káwọn aláṣẹ wọ̀nyí tètè ṣe léyìí, nítorí bí wọn ò bá tètè ṣe é, bí ẹni tó finá sórí òrùlé sùn ni o. Ọlọ́run ò ní fogun Fúlàní jà wá, káwa náà má sàsùn pì í. Ó ń bọ̀, ó ń bọ̀, ká tètè yá a dà wọ́n fún un. Ó ṣojú mi kòró nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.